Ṣùgbọ́n tá a bá wò, a sì parí ìbò ààrẹ ni léyìí tó jẹ́ pé Aṣíwájú Tinubu òun ló gbégbá orókè. A rí i pé àwọn kan náà lára àwa tá a jẹ́ Yorùbá, àwọn kan ní Peter Obi làwọn ń bá lọ, kódà títí dìsìn wọn láwọn ọgbà pé Tinubu ni ó wọlé. Kí ni ẹ rí sí àwọn yẹn? Irú èèyàn wo làwọn? Ṣé àwọn ìròrí kan tí ẹ̀yin ń rí tẹ̀ ń sọ yìí?
Ọpẹ́ ní fọ́lọ́run. Ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wọ lẹ́nu ló máa rán ẹnu ẹ̀gbà. Àdúrà mi ni pé tó bá yẹ pé ègún ló ń jà wá ìran Yorùbá, Olódùmarè kó rí ègún yẹn, kó bá wa rí. Ó jẹ́ nǹkan tí kì í jẹ́ kí inú èèyàn dùn wípé Yorùbá nìṣòro Yorùbá. Ṣùgbọ́n bó ti wù kó rí, èyí ò wá wí tolúwa làṣẹ. Ètò lòun òun lòún wọlé, fine. Kí ló lè sọ́nu ilé ẹ̀? Orúkọ wo ló lè pera ẹnu ilé ẹ̀? Kí ló lè jẹ́ ẹnu ilé ẹ̀? So ó sọ tiẹ̀ ní.
Tí ó jẹ́ pé bàbá Adébánjọ, àwọn lọ́dẹ̀ pé wọ́n ṣe agbáta ẹrù wípé Òbí làwọn bá wọ́n sọ tí wọ́n ní.
Àwa ò, èmi Ọlọ́run jẹ́ kí n tẹ aṣọ àgbà mọ́lẹ̀, mi rẹ̀ ní mi ní bá bú àgbàlagbà. Bàbá Adébánjọ ti dàgbà and tẹ bá lọ wo ìtàn Àfọ̀njá, ẹ rí pé nǹkan tó ń repeat nílẹ̀ Yorùbá often and often ni. Ọlọ́run á jẹ́ kí bàbá Adébánjọ, Ọlọ́run á jẹ́ kó pẹ́ o, Ọlọ́run á jẹ́ kó gùn lẹ́mìí wọn. Ṣùgbọ́n àṣélẹ̀ làríkà, àríkà ní ìtàn ọ̀la.